Auzubillahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Yes, ẹ dákun, àwọn government ní a fẹ́ pass fídíò yìí sí. Ẹ bá wa pass ẹ̀ sáwọn government, ẹ bá wa pass ẹ̀ sáwọn government. Ẹ̀yin èèyàn, tí bá ti wọ gíláàsì, ẹnu mímọ́ ṣe pérépéré dáadáa, bóyá mo lo glass as logo. So nísìnyí, kan tí mo ń sọ ni pé government, wọ́n ní àwọn enemy ló ń sabotage government wọn, àwọn ló jẹ́ káwọn rójú tu government wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pass sáwọn government ní fídíò yìí. Nǹkan tí mo fẹ́ sọ ni pé kò possible kí enemy mọ sabotage all aspects of public sectors. Kò possible kí enemy kó mọ sabotage gbogbo social amenities. Ẹ̀yin government, ẹ mú ọyọ kan, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé eléyìí o, ẹ ṣe, ẹ ṣe yanjú. Gbogbo ẹ̀kọ́ ni enemy máa sabotage. Èwo lẹ ṣe láṣeyanjú? Èwo lẹ ṣe láṣeyanjú? Tó bá jẹ́ pé ìkan náà lẹ rí ṣe, ká sọ wípé, for example, iná tó ń dààmú wa tipẹ́tipẹ́, tẹ̀sí promise wa níná nígbà tẹ́kẹ́ tó wọlé bẹ́ẹ̀ fún wa níná, tó bá jẹ́ pé ònìkan náà lẹ wá yín mọ́ lẹ rí ṣe, ṣé kò ní dáa? Gbogbo ẹ̀ náà ni enemy wa sabotage. Enemy kan ló ń sabotage yín, ẹ̀yin gangan lẹ ń sabotage ara yín ní government. So therefore, mo wá fi ọlá yìí sọ pé tó bá jẹ́ pé social amenity kan lẹ lè ṣe, ẹ ṣe, ẹ jẹ́ ká rí àárín yẹn dájú. Gbogbo ẹ̀ kọ́ ní enemy máa sabotage yín. Bó ṣe transport ní, ẹmú kan ṣe, gbogbo ẹ̀ kọ́ ni wọ́n máa sabotage yín. Bó ṣe security ní, ẹmú kan ṣe, gbogbo ẹ̀ náà kọ́ ni enemy máa sabotage system yìí náà. If it is over, kí lẹ fẹ́ sọ fún wa later? Kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn? Báwo lẹ ṣe run ni ẹ̀? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ government là ń sọ, a gbọ́dọ̀ sọ púpọ̀ jù, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ kan wà ní ọkàn mi tí mo fẹ́ sọ ní ti baddest, àmọ́ màá dúró ń bíbá, nítorí pé à ń sọ̀rọ̀ ta ni? À ń sọ̀rọ̀ government. Nítorí ẹ̀, mo wá sọ fún yín lẹ́ẹ̀kan sí pé ẹ mú kan, government, ẹ mú kan, choose one, ẹ ṣe, do it well. Just choose one and do it well. Wọ́n mọ̀ pé people will now know that despite the fact pé enemy were troubling this government, perhaps, I don't know, at least they succeeded in this very one, in this very one. Kò kí ṣe gbogbo, it is not all that you be government enemy is sabotaging us. It is not all. One, at least one, do one successfully, so by the time you are no more, we shall all praise you for that particular one, just as one military regime. We are still praising that military regime up till now just because of that one thing. So before kẹ́yìn náà tó round up, please, that one thing, ẹ jẹ́ ká praise him for. Bye for now.